SDF Progress. Ẹ̀yin Ṣàgámù, ẹ̀rọ wá, ẹjẹ́ mórígùn tẹ̀pá ìrònú kágbàgbọ́ndò lọ́wọ́, kájọ gbèlú wa lárugẹ. Ọmọ àlè ní yẹra fúnṣẹ́ ìlú ẹ̀. Akéwì àdínní pẹ̀lú lèmi Ṣàgámù lẹ́yìn rẹ́mọjọ́ ní gbogbo wa. Ọmọlúàbí ìlú lèmi, kí ni wọ́n lọ́mọ wípé kò sí oore lára èèyàn tí ò fẹ́ràn ìlú ẹ̀. Kò iṣẹ́ ní móríyá, ọmọlúàbí ìlú ní gboríyìn tó lọ́lá. Káàárẹ̀ ogọ́mọ ìlú ló pàtàkì jùlọ. Gbogbo patron and patroness Ṣàgámù Development Forum, bẹ́ẹ̀ tí ṣe ni kí ẹ máa ṣe, èèyàn kì í ṣerú rẹ̀ kó káàbùkù. All and and patroness, ẹ kú iṣẹ́ ìlú o. Dr. Láìṣẹ́ ilé bàbágúnwà ilẹ̀ Rẹ́mọ, ẹ kú iṣẹ́ ìlú. Chief Jimmy Ògúnyọwọ́, Princess Adéyínká Adédọ́yìn, Ẹnjìnìà Fẹ́mi Òdúnúkàn, ọmọọba Olúọ̀ṣì bẹ̀rù, ẹ kú iṣẹ́ ìlú ojàre. Barrister Adésọbí Sódá, bẹ́ẹ̀ tí ṣe ni kí ẹ máa ṣe, èèyàn kì í ṣerú rẹ̀ kó káàbùkù. Káyé lè dákìlù lè rójú lẹ́kùn oníwòwò kì í ṣe jáde lọ́sàn-án gan. Àwọn májò bàjẹ́ Ṣàgámù Development Forum tí wọ́n ronú àwọn wo ni wọ́n lè mú tẹ̀síwájú bá ìdàgbàsókè ìlú náà. Ẹ̀yin electoral committee, ẹ kú iṣẹ́ takuntakun. Mrs Bùnmi Ọ̀ṣíbẹ̀rù tó jálága, Mrs Victoria Ọdúnúkàn, Chief Adéọlá Ṣódé akọ̀wé ìgbìmọ̀, Mrs Tèmítáyọ̀ Ìkẹfà, Mrs Kẹ́mi Ọmọlé, ẹ mà kó ètò. Iṣẹ́ dọwọ́ yín o, kò ní tọwọ́ ẹ̀yin bàjẹ́. Kò bàjẹ́ lọ́wọ́ Olúgbọ́n, Olúgbọ́n ṣàṣeyọrí ni. Kò bàjẹ́ lọ́wọ́ Àrẹ̀sà, Àrẹ̀sà tó re ni. Ìtàn la kúkú fi wọ́n pa, ìtàn iṣẹ́ ọwọ́ oníkálukú ni yóò ṣẹ̀rí ọ̀rọ̀. Chief Adéọlá Ṣódé, president tuntun fún SDF. Ọmọọba Kọ́lá Pawósànyà Kọ́lá Jẹ̀rì, igbákejì ààrẹ. Mrs Bukola Rẹ̀múyíwá, akọ̀wé tuntun. Ọmọọba Dr Babatunde Tìkarẹ̀, assistant general secretary tuntun SDF. Màkú ètò. Lára wọn ni ọmọlúwàbí Rẹ́mọ Mr Tokes, Mr Tokunbo Solúadé ní PRO tuntun. Ààrẹ Adékúnlé Adésànyà ní assistant PRO, níbi tí Mrs Kẹ́mi Ọmọlé ti ń jẹ́ financial secretary, ní Mrs Tèmítáyọ̀ Ìkẹfà ti ń jẹ́ assistant financial secretary. Social secretary ní ọmọbabìnrin Yẹmí Ògúnjìmí jẹ́. Mr Ọmọtóyọ̀sí Ògúntádé làwọn bá jẹ́ welfare officer fún iṣẹ́ ìlú. Ọmọọba Ṣẹ́gun Oyèmádé àti Mr Ọlọ́run Tọ́baṣọ́ láàrin ojú wọn ti ná gbàrà ètò yìí, wọ́n ti ná ìgboro àkóso SDF. Lára àwọn exco tó ti rí kọjá lọ ni wọ́n ń ṣe, wọn ò ní fi yín bú Ṣàgámù. Ẹ̀yin ọmọ Ṣàgámù diaspora àtẹ̀yin ọmọ Ṣàgámù tí ń bẹ nílé, ẹ̀yin ìlú mòye, Ṣàgámù Development Forum lẹ́nìkan ẹni máa wá kó wá ni. Tó bá jẹ́mọ ìlú rere, ìdàgbàsókè ìlú ló jẹ wọ́n lógún. Service to humanity ní mútọ̀ tó ń lò. Ẹ̀yin ọmọ orí Ṣàgámù, ẹwà ẹ jí gírí, ẹ ta gìrì, ẹ jẹ́ parapọ̀ gbẹ́lú Ṣàgámù lárugẹ. Ilé ló wà, àjò ló wà, ògo olú ẹni lógún ẹni. Ẹni bá sọ lẹ́nu àpòyà ló sunkọ́, ìgbọ̀wọ́ lẹ́kẹ́ fi tilé, àgbájọwọ́ ńlá fi sọ̀yà. Ṣàgámàt UK àti Ireland pátápátá, Ṣàgámà City ní Nàìjíríà, Ṣàgámà worldwide, níbikíbi tí ẹ bá ń bẹ, ẹ jẹ́ ká jọ ṣe àgàn lọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká jọ gbé orí Ṣàgámù àgbè wá o.